الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على رسول الله وبعد. فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ púpọ̀ fún Allah, Allah tí ó ṣe wá ní mùsùlùmí. Gbogbo ìgbà la máa sọ pé a dúpẹ́ fún Allah, kìí ṣe gbogbo ìgbà, ìṣẹ́jú ìṣẹ́jú la máa sọ pé a dúpẹ́ fún Allah lórí ṣíṣe wá ní mùsùlùmí, nítorí pé oore tí ń bẹ ní abẹ́ ìjẹ́ mùsùlùmí. Ṣẹ́rí pọ́blẹ́mù tó wà láyé òun ni wípé mùsùlùmí tá a jẹun sáárì jẹ́, tó bá lọ jẹ́ pé Ọlọ́run kẹwàá, tá a bá fi rí mùsùlùmí jẹ́ gangan lóòótọ́, ìrọ̀rùn ó bá wa láyé wa, ìrọ̀rùn ó bá gbogbo tó yípo wa. Tá a bá wá ní ìrọ̀rùn ó bá wa láyé wa, ìrọ̀rùn ó bá gbogbo tó yípo wa, ṣé yẹn mi nítumọ̀ sí wípé a ní bínú, a máa bínú? Ṣé yẹn nítumọ̀ sí pé a ní jà, a máa jà? Ṣé torí pa ní ìrọ̀rùn ó bá ayé wa, ṣé yẹn nítumọ̀ sí wípé gbogbo táwọn yẹn bá ní lọ́dọ̀ wa ni wọ́n máa rí? Rárá. Ṣùgbọ́n gbogbo a bínú, a jà, a ṣe dáadáa, a dì, a bínú, a yọnu, tó bá ti lè jẹ́ pé Islam bá wa regulate ẹ̀, kò ní bọ́ sódì. A kàn rí pé yes, inú tẹni yìí bí accuracy wà ń bẹ̀, ah, ìdùnnú ẹni yìí, yes, ó make sense, torí pé Allah subhanahu wa ta'ala òun ló dá wa, òun ló wá mọ̀ ń tọ́ yẹ wá, torí ẹ̀ ló fi gbófin kalẹ̀. Òfin tí Allah lọ gbé kalẹ̀ tí ṣe alukur'ani tá a pè ní dùstúrù wa yẹn, alukur'ani tá a pè ní constitution àwa mùsùlùmí yẹn, tọ́lọ́run bá lọ ṣàánú wa, tí a bá tá a bá ń tẹ̀lé àwọn ìlànà ìlànà tí ẹ̀sìn gbélẹ̀, á padà rí i pé àwa tá a jẹ́ mùsùlùmí á gbádùn ìjẹ́ mùsùlùmí wa láyé. Àwọn tí wọ́n wá ṣe mùsùlùmí tá a jọ ń gbé nínú ayé, ẹ̀sìn torí ọjẹ́, àwọn náà ó máa gbádùn. Á kàn rí i pé ìyàtọ̀ tó wà láàrin wa kò ju ibi ẹ̀sìn wa lọ, wípé ok, irun làwọn eléyìí ń kí, igi làwọn eléyìí ń forí balẹ̀ fún, odò làwọn eléyìí ń bọ. So àdúpẹ́ ní ó fi jẹ́ pé asọ́túnsọ àwùtúnwí láàmú sọ wípé àdúpẹ́ fún Allah tó ṣe wá ní mùsùlùmí.
Alhamdulillah.
Àlékún òkè Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run, Ọlọ́run bá ní sẹ́fà níbí sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run bá gbé constitution tá a fi lè lo orílẹ̀ ayé tó gbélé lọ, tánàbí wa interpret constitution yẹn, tó bá lọ jẹ́ wípé Ọlọ́run lọ ṣàánú wa, tá a bá ń tẹ̀lé ìlànà yẹn, ìrọ̀rùn ní gbogbo ayé ọ̀bá máa lò.
Sallallahu
Mo sọ kankan fún àwọn èèyàn wa ní, I think ìjẹta àbí lánàá, precisely mi lè rántí. Mo ní Nàìjíríà tá a wà yìí, Alhamdulillah, àwọn èèyàn máa sọ pé kò sófin, kò sófin. Òfin wà. Ẹni tí yóò gbófin ró wọ́n wà, ṣùgbọ́n wọ́n wọ́n ẹni tí yóò pọ̀ṣù òfin wọ́n wà, àwọn náà wọ́n. Ẹni tí ó bá lè pọ̀ṣù òfin ní Nàìjíríà yóò mọ̀ pé òfin wà Nàìjíríà. Ẹ wá wò, mo wá quote constitution section 1 constitution Nàìjíríà. Mo wá ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn wa kan wípé number one constitution, section 1 constitution Nàìjíríà sọ fún wa wípé ó sọ supremacy of the constitution. Ìtumọ̀ rẹ̀ ni wípé gbogbo ń tó ọba rí kọ́ jẹ́ láyé, òfin ìjú ọ lọ, ọ tẹ̀ fófin yìí ni, as long as you are a Nigerian or as long as you want to live in Nigeria, ó tẹ̀ fún òfin yìí. Section 1 constitution Nigeria tó sọnù, section 1 of 1, 2 of 1 and 3 of 1, in tó sọ fún wa ní pé òfin yìí o, ó ní this constitution is supreme. Ó ní òfin tá a fẹ́ gbé kalẹ̀ yìí o, òun ló ga jù. Be you anything in Nigeria, òfin yìí ga jù ọ lọ. Ọ wá ní ó jẹ́ authority ni o, àbọ̀ ó jẹ́ authority ni o, Òfin yìí ọ̀ranyàn ni fún ọ láti tẹ̀lé. Ìtumọ̀ ẹ̀ pé àwọn ò ní lò ó. Kódà bó ti wù ibi tó ti wù kófin yẹn wá yìí tí mo wá fẹ́ lò ní wípé ọmọ Nàìjíríà gbọ́dọ̀ tẹríbalẹ̀ fún òfin yẹn tẹ̀dórí president tó yẹ kó number one wa. Jẹ̀mọ́, òfin tí Kùránì wa gbé wa tó yẹ kó lọ́n lọ láyé, àwọn tí wọ́n ṣòfin Nàìjíríà yìí, àwọn kọ́ ni wọ́n dá wa o. Kódà kìí ṣe àwọn ni wọ́n ń bọ́ wa o. Ṣùgbọ́n nítorí pé sára wa ní ọ́, ibi lọ fẹ́ máa gbé, ìlú ìlọ fẹ́ wà, ìlú ìná ti bí ọ, ọ gbọ́dọ̀ tẹríba fófin yìí. Jẹ́mọ́, bó ló ṣe wá yẹ ká tẹríba fún òfin ẹni tó yẹ pé òun ló dá wa, òun ló ń bọ́ wa, òun ní ń kẹ́ wa, òun ní ọ̀pá wa, òun ní ó gbé wa dìde tí ṣe Allah? Ìyẹn tí Alukur'ani tó gbé wa fún wa, kọ́lọ́ ó ṣe rọrùn fún wa láti máa tẹ̀lé òfin Ọlọ́run. Now, ibi tí mo fẹ́ sáré lọ lénìí, ẹ̀yin ẹ̀ tẹ́ mọ̀ retí wa pé òní ni halkọ wa. Alhamdulillahi, ìkánú àwọn afọ àwọn ilé kéwú wọ́n ń deputize mi lọ́wọ́lọ́wọ́ báyìí lórí halkọ yẹn, torí pé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn àfáà wa, àwọn aṣáájú wa, wọ́n pe conference kan láti ọjọ́ Friday. So conference yẹn lórí pé mùsùlùmí a gbọ́dọ̀ dúró déédéé, a gbọ́dọ̀ wà pa, a gbọ́dọ̀ jọ wà pọ̀, a gbọ́dọ̀ mọ manage ara wa regardless the bó ṣe jẹ́ pé kálukú gbọ́yé lọ báyìí, kálukú gbọ́yé lọ báyìí, lójú ọ̀gbà tó bá jẹ́ pé àwọn tó wulẹ̀ jẹ́ ìpìlẹ̀ tá a bá ti pàdé lórí ẹ̀. So ara tó wá jẹ́ ìpìlẹ̀ tá a gbọ́dọ̀ pàdé lórí ẹ̀, ó ní pé alẹ́hùbù, ìfẹ́, love and hatred should be given to who? So ìpìlẹ̀ ni pé love and hatred should be given to Allah as Muslims. Bá a ṣe jẹ́ mùsùlùmí yìí, ìfẹ́ wa, Allah la gbọ́dọ̀ fún. Tá a bá kórìíra nǹkan, ó gbọ́dọ̀ jẹ́ torí Allah. In táwọn wá ń sọ tí wọ́n ń sì gbọ́ tá a dẹ̀ dúró lórí rẹ̀ ń tiwa ní wípé kò sí àlùsùnà kankan, kò sí àáfàá gidi kankan tó gbọ́ ẹ̀sìn yìí tó sọ fún mùsùlùmí pé lọ́mọ la Kírísítẹ́nì ń gi lórí, lọ́mọ la ẹlẹ́bọ ń gi lórí, lọ́mọ yìn wọ́n ń bọn. Irọ́ ni. Ẹni tí ó fẹ́ bà wọ́n lórin jẹ́ ni ò ní gbèbí ẹ̀sìn kọ́. Ṣé Islam ò tí ṣàlàyé tolerance tó bá a ṣe lè tolerate non-Muslims? Islam ṣàlàyé rẹ̀ náà. Sànàbí wa sallallahu alaihi wasallam, sáwa tí a fẹ́ gbọ́ ànábì yìí débi pé rírun pákó ànábì, wíwọ tọ́ílẹ̀tì ànábì àti jíjáde, sísùn ànábì, jíjí ànábì, sísàsepọ̀ ànábì, ṣíṣe ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn, bí mímọ́ jẹun bá ànábì ṣe ní àjẹun, bíbọ́ aṣọ, wíwọ aṣọ bá ànábì ṣe ní àwọ̀, sáwa ń tá a lè gbọ́ àwọn tó jẹ́ rudimentary actions of the Prophet of Allah, tá a lè try láti fẹ́ máa gbọ́ yé pé ah, ànábì ní ká máa rán pákó, tá a máa fi pákó àpò bó ṣe rọrùn tó. Ànábì ní tá a bá fẹ́ wọ toilet, ẹsẹ̀ òsì ní ká gbé wọlé, tá a bá fẹ́ jáde, ẹsẹ̀ ọ̀tún ní ká gbé jáde. Sáwa tá à ń gbìyànjú àti fẹ́ sọ ànábì láti fẹ́ lè ṣe bí rẹ̀ dérú level yẹn, sáwa là wà ní lọ gbọ́ tolerance tànábì tolerate àwọn kèfèrí? Sẹ́rù wa là ní gbọ́ yé? Irọ́ lẹ̀ ń pa. So ìyẹn là ń fi sọ wípé no, in tá à ń sọ ni wípé ibi tó yẹ kí tolerance wọ́n ó dé, bó ṣe yẹ kó tó, bó ṣe yẹ kó mọ, bó ṣe yẹ kó fẹ̀ tó, ààyè tó yẹ kó jẹ́, ibi tó yẹ kó ti bẹ̀rẹ̀, ibi tó yẹ kó ti parí, ànábì ti parí ẹ̀ sallallahu alayhi wa sallam. So nítorí pé tolerance yẹn, ìkan nínú nǹkan gbòógì tó tóbi tànábì fi sọ fún wa wípé a lè rí ayé gbé láì tolerate àwọn tọ́lọ́run bá jọ dá wa pọ̀. Ànábì tó kọ́ wa débi bá ṣe tolerate ẹranko tọ́lọ́run dá mọ́ wa, ànábì tó kọ́ wa bá ṣe tolerate àwọn nǹkan ọ̀gbìn, ànábì tó kọ́ wa débi pé tolerance mùsùlùmí gbọ́dọ̀ débi pé gbógun bá ṣẹlẹ̀ gan láàrin mùsùlùmí àtàwọn kèfèrí, olórí ogun mùsùlùmí gbọ́dọ̀ sọ fáwọn tí wọ́n fẹ́ lọ jagun pé ẹ gbọ́dọ̀ pa àwọn arúgbó, ẹ gbọ́dọ̀ pa àwọn obìnrin, ẹ gbọ́dọ̀ pa àwọn ọmọdé, ẹ gbọ́dọ̀ bà nǹkan oko jẹ́, ẹ gbọ́dọ̀ bà omi jẹ́, ẹ gbọ́dọ̀ pa dábà èyí tẹ́ fi ń roko ní o àbí èyí tẹ́ ń jẹ. So ọ̀gá tolerance, ànábì ti ṣàlàyé rẹ̀ fún wa sallallahu alayhi wa sallam. So conference yẹn òun la wà. Àwọn èèyàn wa, àwọn àgbààgbà fá, àwọn èèyàn ńláńlá máa ń sunbẹ̀ láti Friday. Àwọn tá a jọ ọmọ wọn náà, àwa náà àwọn bá wọn gbàgé, à ń bá wọn kó tẹ̀ kàkà kí Allah subhanahu wa ta'ala kó bá wa san àwọn tí Ọlọ́run ṣe ní organizers of this conference, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san dáadáa. So gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ nínú conference náà, Ọlọ́run dákun kó fàlùbáríkà sí i.
Àmín.
Ọlọ́run kó má ṣe ní ìbàlẹ́jọ́ bú fún gbogbo àwọn àfáà wa, àwọn bàbá wa àti gbogbo wa náà. Ibẹ̀ ni mo wá wà, àfáà wa àgbà kan láti Àbújá, wọ́n wá send fídíò kan sí mi. Èmi ò tiẹ̀ tún tètè wò ó torí pé mo busy. Wọ́n wá tún pè mí wípé, ah, àwọn send fídíò kan sí mi. Àfáà wa àgbà Sheikh Mushafawu Abubakar Ọlátúndé, Ọlọ́run bá ṣàlékún oore wọn. Wọ́n ní àwọn send fídíò kan sí mi kí n lọ wò ó sì nípa bàbá wa Ọba Ọ̀jájá Ògúnwùsì, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Adéyẹyè, bàbá wa Adéyẹyè Ògúnwùsì àbí Ọ̀jájá, tí wọ́n jẹ́ ọba Ilé Ifẹ̀. Káyé ó sì lè dá gẹ́gẹ́ lànàbí gbá nínú tànàbí tó nínú sẹ́tọ́ wá jẹ́ láyé ní wípé káyé ọ̀dà kálíkì àmọ́ ọ̀dà. Kódà nínú tànàbí gbé wá fún wa, ó yá mọ̀ wípé ẹnìkan ò gbọ́dọ̀ sọ wípé òun dira kúkúkú, àlìkì àmọ́ nìkan ló ní túmọ̀ sóhun, ayé ò ní túmọ̀ sóhun, kìí ṣe mùsùlùmí. So àtayé àtàlìkì àmọ́ yín ló fi jẹ́ pé èyí tó ga jù nínú àdúrà tí gbogbo àfa àpanu pò láyé lé lórí tá a gbà látẹnu ànábì, òun náà ni Rabbana atina fi dunya hasanatan. Wọ́n fi Ọlọ́run jẹ́ àrí dáadáa ṣe ń bẹ̀. Dáadáa ni ká tolerate àwọn tá a jọ ń gbé tí a jẹ́ mùsùlùmí ọmọ ìyá wa. Dáadáa ni ká tolerate àwọn tá a jọ ń gbé tí wọ́n ṣe mùsùlùmí ọmọ ìyá wa. Ṣùgbọ́n ká lọ ṣe ẹ̀sìn wa ní inú tó jẹ́ wípé do not don't go area fún ẹni tí ó bàbá wa tọ́ bọ ẹ̀sìn yẹn lọ́nà tí ọ̀dà. So kí Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa.
Àmín.
Àfa mi wá sọ yìí pé kí n lọ wo bí bàbá yẹn bí wọ́n ṣe lọ regulate market price. Ọ̀rọ̀ yẹn wá interest mi. Mo wá sáré chance, mo wá chance, mo wò ó. Ah, mo rí pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n rán àwọn ìjòyè wọn lọ sí àárín ọjà. Wọ́n ní yes, alhamdulillahi, ara nǹkan tá à ń sọ lélẹ́yìí in tí Ọlọ́run ọba sọ fànàbì tànàbì interpret fáwa ni pé tẹ́ ẹ bá rí dáadáa báyìí, kódà kó jẹ́ pé kì í sọ̀dọ̀ mùsùlùmí ní dáadáa yẹn ti wá, ẹ sọ fáyé pé dáadáa lélẹ́yìí. So in tá a bá fi rí àìdáa táwọn èèyàn ṣe, bọ́ bá bá ṣàìdá, àwọn òsínú ẹni tí wọ́n gbọ́ ọba, torí pé kò sínú tànàbì gbé wá. Àwọn ọba tí wọ́n dá, tí wọ́n jẹ́ kèfèrí, tí wọ́n ń dalẹ̀ rú, wọ́n wà pẹ̀lú ànábì. Nígbà tànábì ń sáyé, ó ní irú approach tànábì fún wọn. Kì í ṣe pé ọba kìíní kan ní tó ń ṣe yìí, orí ẹ̀ fẹ́ burú, ayé fẹ́ bàjẹ́. Bẹ́ẹ̀ kọ́ lànábì ṣe ṣe. Ànábì máa tó ń respect wọn ni pẹ̀lú kò tí wọ́n gbé wá. So tá a bá rí tó dáa, ká sọ pé eléyìí dáa o. Tá a bá rí tó kù díẹ̀ káàtó lọ́dọ̀ àwọn bàbá wa yìí, ọba ni o, àwọn ìmáàmù wa ni o, àwọn aṣáájú wa ni o, ká pè wọ́n ṣàkíyèsí pẹ̀lú wisdom tí Kùránì tọ́ka sí pé ẹ máa pèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba bil hikmati wal maw'izati hasana, pẹ̀lú wisdom. Ọlọ́run dákọ̀ wisdom gẹ́gẹ́ àádásọ́bù ọlá bá wí ni ká máa wí pé ní tí bàbá wa tiẹ̀ wá ṣe yìí, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n wá rán àwọn ìjòyè wọn, wọ́n rán wọn lọ sáàrin ọjà, wọ́n wá lọ kéde pé ẹ wá gbọ́ o, àwọn gangan táwọn jẹ́ ọba ìlú yìí tọ́lọ́ ń ṣe ní ọba fún ìlú Ilé-Ifẹ̀ yìí o, àwọn ní dandan ní ẹ regulate price, market price, torí pé bàbá rí i pé ọ̀rọ̀ ara sọkọ́ yìí, ọ̀rọ̀ ara mọ́tò kọ́ yìí ní ti mẹ́lẹ̀ yìí, ọ̀rọ̀ àti ẹ̀kọ́lé kọ́ ní ti mẹ́lẹ̀ yìí, ọ̀rọ̀ ń tọ́jẹ́ yìí pé tá a bá rí sustenance yóò le, òun náà ní jíjẹ mímu. Iṣẹ́ gidi bàbá yìí ṣe o. Ọlọ́run dákun abẹ́ ọ, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, pẹ̀lú tí ẹ ṣe yìí, Ọlọ́run dákun jẹ́ wọn pẹ́ lórí ipò náà.
Àmín.
Ọlọ́run bá ní gbàdúrà, bá ní gbàdúrà wọn.
Àmín.
Ọlọ́run bá ní ṣàánú wọn.
Àmín.
Kódà èmi ó tún tọrọ fún bàbá pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá ní sọ wọ́n di mùsùlùmí.
Àmín.
Bí idnillah, èmi látọ̀dọ̀ ara mi mọ́ tọrọ yẹn fún Allah. Ọlọ́run jẹ́ kọ́lá wọn máa pọ̀ sí i.
Àmín.
Jẹ́ kí dùnú wọn máa pọ̀ sí i.
Àmín.
Jẹ́ kálàáfíà bàbá wa Ọọ̀ni Ifẹ̀ jẹ́ ó máa pọ̀ sí i.
Àmín.
Azìkí wọn jẹ́ ó máa pọ̀ sí i.
Àmín.
Àṣẹ dáadáa wọn, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i.
Àmín.
Ìgbàlúláàyè Kí ìlú ó tóbi sí, kí ìlú ó ga sí, kí ìlú ó dùn sí nígbà tí wọ́n yìí. Ọlọ́run dákun bá ní fi sọ̀rọ̀ fún ọta.
Àmín.
Jẹ̀mọ́ ní tí bàbá wọn nífẹ̀ẹ́ ṣe yìí, tá a bá lọ nú Quran, a lọ rí i pé náà nínú ìwà tó jẹ́ wípé mùsùlùmí gbọ́dọ̀ wù ní gẹ́gẹ́ bí ìjẹ́ ọmọlúàbí tí Islam ń pè wá sí ká jẹ́, ẹni tó bá jẹ́ olórí, ó gbọ́dọ̀ wà after welfareism àwọn èèyàn lọ́ndà rẹ̀. Quran sọ rẹpẹtẹ, hadith Anabi sọ rẹpẹtẹ. Mi ní lè fagùn mo kàn wí pé nígbà tó jẹ́ pé tó bá jẹ́ pé n tó kù díẹ̀ káàtó náà ni a ṣe ní breaking issue náà ni ńbọ̀ wá jẹ́ ń tọ́ da yìí náà, a gbọ́dọ̀ fífalẹ̀ nítorí pé a sì ń lé, a padà lọ ṣàlàyé rẹ̀ extensively. Ṣùgbọ́n láti ẹ̀ tí kọ́kọ́ sọ wípé tọ̀, gbogbo ẹ̀yin ọba náà tó kù ní gbogbo ìlú tó kù náà, ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, ẹ kọ́ sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ yìí o, ẹ kọ́ sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ yìí. Ṣé pé tí wọ́n ṣe yìí ó dáa? Tí wọ́n bá jẹ́ pé àwọn gangan wọn bá ní àwọn ra oúnjẹ lọ sí àárín ìlú, àwọn ń lọ ha, ìyẹn náà dáa o. Ṣùgbọ́n ibi mélòó nìyẹn máa dé? Èèyàn mélòó nìyẹn máa kárí? Nígbà tí wọ́n sọ Ọlọ́run ẹlẹ́dàá wa, Ọlọ́run ẹlẹ́dàá wa nìkan ló lè satisfy gbogbo wa. Kò sí ẹni náà láyé bó ti wò lówó tó, kò sí ẹni náà láyé bó ti wò ní dáadáa tó pọ̀ tó. Human want is insatiable. Nínú tọ́lọ̀ ń dá mọ́mọ́ ẹ̀dẹ́ ènìyàn ni wípé a lè tẹ́ ayé lọ́rùn, ṣùgbọ́n àwọn ọ̀nà ń bẹ tó jẹ́ wípé èèyàn lè ṣe láti lè jẹ́ wípé bí ọ̀kárí gan yóò rìn jìnnà. In tó tiẹ̀ súnmọ́ jù ní wípé irú ìgbésẹ̀ tí bàbá wa Ọọ̀ni fẹ́ ṣe yẹn láti lè lọ regulate market price yẹn, ìyẹn lè kárí, pàápàá jùlọ lórí n tó jẹ́ wípé essential commodity ní ẹgbẹ́lé. Kìí ṣe àwọn tí ń talẹ̀ ní bàbá Ọọ̀ni fẹ́ sọ fún sìn pé ẹ̀dín owó lẹ́yìn títà kù. Kìí ṣe àwọn tó ń ta aṣọ ní bàbá sọ wípé ẹ̀dín owó aṣọ kù. Kìí ṣe àwọn tó ń ta mọ́tò ní bàbá sọ pé ẹ̀dín owó mọ́tò kù. Torí pé ilẹ̀, aṣọ, mọ́tò, àwọn yẹn ò lè kárí. Ṣùgbọ́n tó jẹ́ wípé necessity ni, kò sẹ́ni tí ò ní ìdí ẹ̀, olówó nídìí ẹ̀, tálíkà nídìí ẹ̀, òun náà ni àtijẹ àtimu. Ẹ wá wo ọ̀nà tí bàbá yìí wá gbé gbà. Wọ́n wá lọ, wọ́n wá rán àwọn olóyè wọn, wọ́n wá rán wọn lọ sí àárín ọjà gẹ́gẹ́ wípé ẹ lọ sọ fún gbogbo àwọn èèyàn. Bàbá yẹn wá tún lò làákàyè débi wípé wọ́n mọ̀ wípé òfin táwọn ṣe yẹn, in tó fi lè wà effective, òun ni káwọn kọ́kọ́ dissolve gbogbo àwọn tí wọ́n máa jẹ́ àkùkọ gàgàrà tí èfẹ́ jẹ́ kí kékeré ọkọ alákàrà, tí èfẹ́ kẹlòmíì ò dín. Àwọn táwọn ń jókòó báyìí tó ní àwa ní union kíní kan union, aláṣọ union, olóúnjẹ union, ọlọ́kọ̀ union, tó jẹ́ wípé tí wọ́n bá tiẹ̀ rẹ́ni tí àánú ń bẹ nínú gbáyà tiẹ̀ tóun fẹ́ ṣe ọjà tiẹ̀ ní pé ẹjẹ́ ń fi di aráàlú lọ́rùn tí ń ta lówó kékeré, wọ́n tún gbógun ti pé ẹ lọ pè wá ní ẹgbẹ́. Bàbá yẹn dissolve ẹ̀ pending the time tí gbogbo nǹkan ó fi padà sí bó ṣe yẹ kó wà. Torí pé tí bàbá bá pàṣẹ pé ẹ bá dín nǹkan kù, tí wọn ò lọ gbé níbi tí wọ́n ti gbé yẹn, wípé àwọn ọ̀fẹ́ gbọ́ wípé ẹ union kan ó wá gbé ẹnìkan, àánú bẹ́lẹ́mí àwọn èèyàn tí ń tajà jura wọn lọ. Ẹlòmíì ó láàánú débi wípé tó bá ra ọjà nígbà tó dínwó, tí ẹ̀lẹ́wó bá bá, wàlọ́ọ̀hì, yóò sì ta ní price tó jẹ́ wípé àwọn èèyàn ó discover àánú. Ẹlòmíì rẹ̀ dájú débi pé tó bá rajà nígbà tó dínwó, yóò mọ ó lè lọ́ máa ṣàdúrà gan ká lè wọ́ ọba tí ẹni ó tó wá fẹ́ le jù. Ṣùgbọ́n ẹni tẹ́ àánú wá ń bẹ nínú báyà rẹ̀ tó fẹ́ ta tiẹ̀ lẹ́dínwó, tó bá gbé dọ́jà, táwọn yòókù ń ta tiẹ̀ ní ₦50, tó ní ẹ wá ra tó ní ₦20, àwọn union ó gbé, àwọn bàbá lọ́jà, ìyálájé, bàbá ní kinní kan, wọn ó gbèrú ẹni bẹ́ẹ̀, wọ́n tún lọ fìyà jẹ. Ó wá ń jẹ́ kí àánú kó wọ́n láàrin ara wa síra wa. Bàbá wa ní àwọn ọ̀fẹ́ gbọ́n tó jọba yẹn. Bàbá wa ní ẹ gbọ́dọ̀ lé ata ju ₦100, ₦200 lọ. Àwọn bàbá tó wá wọ́n mention figure pé àwọn ọ̀fẹ́ gbọ́ pé ẹnìkan lé ata ní ₦500. Allahu Akbar. Bàbá wa ò nífẹ̀ẹ́, on behalf of gbogbo ọmọ Yorùbá lápapọ̀, on behalf of àwọn mùsùlùmí ládàáyẹn rí, agbẹ́kúdòsì fún yín wípé yes, Tó ń ti bẹ́ẹ̀ ṣe é ṣe mùsùlùmí, in tí Islam pèpè sí, ìkan nínú policies Islam, òun náà ni ẹ bá wa gbé náà róhun nítorí ipò àti ààyè àti àṣẹ tí Allah gbé fún yín. Ọlọ́run ò ní jẹ́ kí ẹnu idà àṣẹ yín kò ní sá òkúta.
Àmín.
Nínú Quran, tọ́lọ́run bá ń sọ pé ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa, èyí tí Ọlọ́run ọba máa kan pamọ́ jù, òun náà ní jíjẹ. Tọ́lọ́run ọba dákọ̀ ẹ̀, Ọlọ́run pín dáadáa, ó pín sí méjì nínú Quran. Generally, ẹgbàyànlẹ̀ dáadáa ni, ẹgbàyànlé dáadáa ni, ẹmúyàn fònà dáadáa ni, ẹ raṣọ fún yàn dáadáa ni, ẹ ra mọ́tò fún yàn dáadáa ni, dáadáa kan nù yẹn. Dáadáa tó ń jẹ, Ọlọ́run wa dákọ̀ tó ń jẹ, ó dákọ̀ oúnjẹ, oúnjẹ gẹ́gẹ́ nínú Quran. Ọlọ́run láwọn tó wọ́n yọ́nú sí yányán lẹ́yìn pé wọ́n jẹ́ ẹni tí wọ́n ń sin Ọlọ́run bó ṣe kún ó sìn, àwọn tó yẹ pé yut'imuna ta'ama. Tẹ́ bá lọ wo Quran, Suratul Insan kọ́ ni, tẹ́ bá lọ wo, Ọlọ́run ní àwọn tó wọ́n yọ́nú sí yányán, àwọn tó yẹ pé yut'imuna ta'ama ala hubbihi, àwọn tí wọ́n máa ń fáwọn èèyàn lóúnjẹ. Tọ́ámù, oúnjẹ gangan ni aláàdákọ, nítorí wípé aláàmọ̀ wípé oúnjẹ gangan ni essential commodity, oúnjẹ gangan ni necessity, oúnjẹ gangan ni sustenance tí èèyàn lè jẹ tí ara rẹ̀ ó fi lè dúó bó ṣe yẹ kó dúó, tí ó fi lè rìn bó ṣe yẹ kó rìn, tí ó fi lè ṣe tó yẹ kó ṣe. So tó ń jẹ bá ti kú ònú ìṣẹ́, Yorùbá ní ìṣẹ́bùṣe. So Yorùbá tó ní jíjẹ mímu ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn, Yorùbá tó ní ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run. So gbogbo jíjẹ mímu ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn, ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run, bí oúnjẹ bá ti kú ònú ìṣẹ́, ìṣẹ́bùṣe. Gbogbo yìí wọ́n extract ẹ̀ látinú Kùránì ni. Ìyẹn gẹ́gẹ́ ló fi jẹ́ pé Ọlọ́run gbé ọ̀rọ̀ lórí tọ́ámù, ó gbé ọ̀rọ̀ oúnjẹ, ó gbé gẹ́gẹ́ wípé dáadáa pọ̀, ṣùgbọ́n dáadáa pín méjì. Lẹ́yìn pọ̀ jẹ́ ẹni tó mọ oore Ọlọ́run ọba rẹ tó dá ọ tó ń sìn tán, máa ṣe dáadáa sáwọn èèyàn. Ọlọ́run ní ahasin kàmá asanallahu ilayk. Igbó ẹ̀yin tọ́lọ́run bá ṣe dáadáa fún, ẹ máa ṣe dáadáa fáwọn èèyàn nítorí pọ́lọ́run ṣe dáadáa fẹ́yìn náà. Ahasin kàmá ahasanallahu ilayk, máa ṣe dáadáa sáwọn èèyàn nítorí pé Ọlọ́run ṣe dáadáa sí wọn náà. Ń bọ̀ lọ́wọ́ afẹ́ sọ̀rọ̀ dáadáa ti jíjẹ mímu, ó wá dákọ̀ rẹ̀ gẹ́gẹ́ gbólóhùn oúnjẹ. Ọlọ́run láwọn tó wọ́n yọ́nú sí yányán, yóò tẹ́ ìmúna tọ́ àmọ́ òun náà làwọn tó jẹ́ wípé Ọlọ́run ọba ní káwọn èèyàn ó lè máa tọwọ́ bọ ẹnu báyìí, máa rí nǹkan gidi gbémì sí ikùn ara wọn láti sustain ara wọn nítorí ti Allah. Ọlọ́run wa dákọ̀ ìrìn èèyàn mẹ́ta tó jẹ́ wípé àwọn ni wọ́n máa wà ní receiving head tí ọ̀rọ̀ oúnjẹ bá ti di wàhálà náà lù ú. Ọlọ́run ní miskinan yetiman asiran. So nítorí irú ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí, aláìní, àwọn tí wọ́n wà lọ́ndà captivity, àbí àwọn tí wọ́n jẹ́ ọmọ òrukàn tí wọ́n rẹ́ni tí ó kéta fún wọn, torí irú wọn náà ni bàbá wa ọba Ọọ̀ni of Ifẹ̀, torí irú wọn náà ni bàbá fi wá lọ gbé òfin dìde wípé ẹ máa ọ̀yá ẹ regulate market price, pàápàá jùlọ n tó ní nǹkan sí pẹ̀lú oúnjẹ. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọlọ́run ó wà pẹ̀lú yín.
Allahumma amin.
Àdúrà yín ó gbà.
Àmín.
Ọlọ́run ó ṣàánú yín. Inú mi dùn sí yín púpọ̀ débi pé mo tún ṣàdúrà fún yín pé ìdáyà Ọlọ́run ó bá ní gbé fún yín.
Àmín.
Ọlá àjọ kan ṣoṣo rẹ̀.
Àmín.
Ọlá àjọ kan ṣoṣo rẹ̀. Àbàbà, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Tó bá jẹ́ wípé gẹ́gẹ́ bí èèyàn mọ̀ràn tó mú ẹ̀kọ́ lọ́wọ́ bá nàbì ṣe gbé wá nìyẹn, ká má tiẹ̀ wá sọ wípé ẹ wá lọ ṣe ń tọ́jẹ́ wípé ìǹtẹ́sìn pèpè sí gan-an òun lẹ́sẹ̀ yìí. Ọlọ́run bá yóò bá ràn yín lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. A fẹ́ máa lọ sí ibi tí àwọn bàbá wa tí wọ́n wà ń sìn, so a kàn sáré ṣe eléyìí kó máa jẹ́ bíi breaking glad tidings wípé tọ̀ àríkanú àwọn ọba wa nílẹ̀ Yorùbá tí wọ́n mọ̀ wípé orí ń ta tálíkà, orí ń ta àwọn ọmọ òrukàn, orí ń ta àwọn aláìní, tó ń tí bó ṣe jẹ́ wípé kí là á jẹ, kí là á mu, ó kúrò lọ́rọ̀ tiwọn. So bàbá wa, ẹ sì wá wo condition tó lọ́n gbẹ̀yìn sí pé bọ́bá lè wọ́n wọ́n ẹ̀yin òkúkú ní fowó rà. Ọlọ́run dákun bá ní dúpẹ́ fún yín.
Àmín.
Ọlọ́run bá ní dúpẹ́ fún yín.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, mo kí àlùfáà wa àgbà láti ìlú Àbújá, Sheikh Alhaj Mushafau Abubakar Ọlátúndé, tí wọ́n pè mí sákèésí. Èmi ò rí program yẹn, tí n bá ti rí ni I will have said something Concerning it, but I did not see it until Alhaji from Abuja sent it to me. He even gave me a call. Wọ́n tún pè mí wípé kí n wo n táwọn send sí mi nípa ọ̀rọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Tó mo bẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, jẹ́ kí àwọn ọba tó kù náà, jẹ́ kí wọ́n lè emulate tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ yìí tí wọ́n ṣe. Ọlọ́run bá dúpẹ́ fún yín, bàbá. Once again, mo dúpẹ́ fún yín on behalf of gbogbo ọmọ Yorùbá. Mo dúpẹ́ fún yín on behalf of gbogbo àwọn tó jẹ́ pé bórí òrù ẹnu ò lè jẹ. Mo wá dúpẹ́ fún yín on behalf of gbogbo mùsùlùmí pé yes, ìkan nínú policies tí Islam gbé wá, òun náà ni n tí ẹ ṣe yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, á padà máa ṣàlàyé bó ti jẹ́ pé ká regulate price bí Islam ṣe gbé wá. Á padà máa ṣàlàyé rẹ̀. Ọlọ́run kó bá a ṣàánú ìlú wa Nàìjíríà. Ọlọ́run kó bá ní tún ṣe.
Àmín.
Àwùjọ àwa mùsùlùmí, Ọlọ́run kó bá ní tún ṣe.
Àmín.
Àwùjọ àwa èèyàn lápapọ̀, Ọlọ́run kó bá ní tún ṣe.
Àmín.
Àwùjọ àwa Yorùbá, Ọlọ́run kó bá ní tún ṣe.
Àmín.
Ọlọ́run jẹ́ àmẹ́wẹ́lẹ́wẹ́, Ọlọ́run jẹ́ àmọ̀wé lówè. Ọlọ́run fi irọ́ hàn wá pé irọ́ rè, ṣe ń rọrùn fún wa láti kú òǹbẹ̀. Fòdodo hàn wá pé òdodo rè, ṣe ní rọrùn fún wa láti tẹ̀lé. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ìjà máa lọ.